Látara ìkànnì mẹ́ta ẹ̀, gbogbo yẹn tírú nǹkan báyìí bá tún bẹ lọ́dọ̀ rẹ̀. Bàbá mi àgbà Sheikh Alhaj Muhammadu Taofik Akéwùgbà Gold, ọmọ Akéwùgbẹ̀rú, Amirul Amu fún gbogbo tí jẹ́ Etihad, tẹ́mi náà jẹ́ kan nínú Etihad. Mo kí n gan bàbá, mo kí n gan ọba tó ní dẹ̀mbá mi kí n ọba tí dẹ̀ ti ń kí n láti jẹ́ tó ní kùn kí n mọ́, yóò bá túbọ̀ fàánú rẹ̀ kí n, yóò fi ìbùkún rẹ̀ kí n, yóò fàṣeyọrí kí n, yóò fi ìgbàyè kí n, yóò fàlàáfíà kí n. Mo kí Alhaji wa Dakirulai Ọ̀kanlọ́mọ Adébárè Kòwé Kòwé Lisanu li ulamai. Mo kí Alhaji wa Ọ̀kanlọ́mọ Adébárè Kòwé. Gbogbo títí ń jẹ́dùn nínú ayé yín kò ní padà dẹ́kun. Ọlá abọ́lọ̀ ń ṣe tó nú ọlá rẹ̀, ààbò Ọlọ́run ó túbọ̀ bá ń dájú lórí yín àti gbogbo fámìlì. Mo kí alájà wa Kàfílà Kaula Ummul Muminat gbogbo Ọ̀yọ́ State, sẹ́yìnù lè muminati sùmùràtì lè mumini rẹ̀ wọlé nílùú Ìkirè. Àbúrò ní sẹ́yìn o alájà, ìkúnlọ́wọ́ Ọlọ́run ó túbọ̀ bá ń wà pẹ̀lú yín, àtẹ̀yẹ àti dúkìá yín, ààbò Ọlọ́run dájú lórí yín. A inú mi dùn gan-an lẹ́nìí nígbà tí mo rí sí apology lẹ́ máa ń pè ní àbí apology alájà wa Kàfílà Kaula Ummul Muminat. Ah, Ummul Muminat nìyá yìí, Ummul Muminat nìyá yìí. Àjọkẹ́ Adé Ọ̀làdẹ̀jọ títí Ummul Muminat ní alájà Kàfílà Kaula yìí. Ọlọ́run ní faburú sẹ́yìn. Bàbá mi àgbà Sheikh Alhaji Muhammadu Taofik Akéwùgbà Gold ọmọ Akéwùgbẹ̀rú, fàáńtà àmì rúlímù mi nínà ìsà dáná. Bámi àgbà Akéwùgbà Gold Ọ̀làdẹ̀jọ títí wọn láwọn nídìí nọ́mbà mi, màá sẹ́ndì ẹ̀ sìn nọ́mbà mi lélẹ́. Ọ̀làdẹ̀jọ ẹ̀ máa gbọ́ 08033823347. Bàbá mi àgbà Amirul Amu fún gbogbo tí jẹ́ Etihad, Ọ̀yọ́, Ogun State, Ọ̀ṣun State, Ondo, Èkìtì, Lagos. Bàbá mi àgbà Akéwùgbà Gold ọmọ Akéwùgbẹ̀rú, èyí tí wọ́n ń pè lágbà náà nu. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan làgbà ọmọ gbà mọ́ra torí ntàgbà kó dání kọ́ mọ́ bá dànù. Gbogbo nǹkan làgbà ọmọ gbà mọ́ra nítorí iye àwọn tí wọ́n ń wu àgbà kágbàlagbà ó lè bá rí tí ì bá wọn sọ̀rọ̀. Gbogbo nǹkan làgbà ọmọ gbà mọ́ra nítorí àyè tágbàlagbà wà. Apology tí ìyá wa Alájà Kàfílà Kaula Ummul Muminat tí wọ́n ṣe lẹ́nìí, bàbá mi àgbà Sheikh Alhaji Muhammadu Taofik Akéwùgbà Gold ọmọ Akéwùgbẹ̀rú, mo fẹ́ kẹ́ ẹ gbà á. Mo fi ìfẹ́ tẹ́ ẹ ní sí bàbá tó bí yín bẹ̀yìn. Bàbá mi àgbà Akéwùgbà Gold ọmọ Akéwùgbẹ̀rú, mo fi ìfẹ́ tẹ́ ẹ ní sí ìyá tó bí yín bẹ̀yìn. Mo wá fi ìfẹ́ tẹ́ ẹ ní sí bàbá wa Aláàfin Ọ̀yọ́, bàbá ẹ̀ta òkò. Mo ìfẹ́ tẹ́ ní sí bàbá wa Aláàfin Ọ̀yọ́ tànà àti tòní, mo fi bẹ̀yìn. Tẹ́kà mọ́dà òmùlá òbíra mọ̀ ẹgbẹ́ apọ́lọ́jì náà. Mo wá fi ìjì àgbà nínú Islam mo fi bẹ̀yìn. Mo fi ìjì àgbà nítọ́jú orí bàbá wa kí ó gba gold mo fi bẹ̀yìn. Mo fi ìjì àgbà nínú àtúnṣe ẹ̀sìn mo fi bẹ̀yìn. Mo fi ìjì àgbà nínú àsìkí mo fi bẹ̀yìn. Mo fi ìjì àgbà nínú ìmọ̀. Wa anta amiru limuminina isa dana ilayka yutillu lifikira bada ta'ajubi. Ìjà tá a bá lè parí ẹ̀ ìdákun. Nígbà ọ̀rọ̀ yìí lọ, mo pe bàbá lábẹ́ aṣọ, àmọ́ mo mọ̀ pọ́wọ́ yín dí, wàláì mo mọ̀. Pípẹ́ tí mo fẹ́ pè yín náà, mo fẹ́ máa rọ̀ yín ni. Bàbá wa àgbà Sheikh Muhammadu Taofik Akéwùgbà Gold ọmọ Akéwùgbẹ̀rú, gíláàsì ńlá lẹ jẹ́ nínú Islam.
Of Nigeria nílẹ̀ Yorùbá, mìíràtù fọ́ńtà mìíràtún, gíláàsì ńlá lẹ jẹ́ tí gbogbo ayé ṣe tán láti fi rí na. Ẹni tí gbogbo ayé bá wá fẹ́ fi rí na, akamaka láwùlì kẹrin mi yóò gbà ń tọ́ pọ̀ sára. Irú ẹ̀ ní irú eléyìí tó ń ṣẹlẹ̀ yìí náà. Mo fi ìfẹ́ tẹ́ ní sí sálàmù àmà sallallahu alaihi wasallam, mo fi bẹ̀ yín. Mo ṣe wá ń bẹ bàbá wa Akéwùgbà Gold, ọmọ Akéwùgbẹ̀rú, Amirul Amu fún gbogbo tí jẹ́ Etihad. Alhaji wa Sakirulai ọ̀kan lọ́mọ Adébárẹ̀ kọ̀wé. Wallahu yasimuka minan nas. Wala ta'afu daraka wala takasha. Bẹ́ẹ̀ ni mo ń ru ẹ̀yin náà. Alhaji ọ̀kan lọ́mọ. Mo fi àníyàn tẹ nínújọ́ kìíní àná nígbà dàrúdàpọ̀ ṣẹlẹ̀ nínú Islam ní social media, kò gbọ́dọ̀ máa lọ báyìí. Bóò ní Islam ò ṣe ní bàjẹ́, bóò ní Islam ò ṣe dádùn, bóò ní Islam ò ṣe ní kóró. Mo fi bẹ̀yìn tọ́lọ̀ ń dẹ̀ ń fún wa ṣe. Mo ṣe ń bẹ bàbá wa kí ó gba góòdì ọmọ kí ó gbẹrú yìí tí mò ń rọ bàbá wa Alhaji Zakirulai ọ̀kan lọ́mọ Adébárẹ̀ kówé. Bẹ́ẹ̀ ni mo ń rọ gbogbo ẹnì kọ̀ọ̀kan ní Islam láì dẹ́ni kankan sí. Wàláì tàláì rọ́bùlìkà mi lọ́tàánù gbogbo ẹ̀yin tẹ̀ ń jọ ga wa yìí. Ẹni ojú orí iwájọ dàrú ó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àmọ́ gbogbo yín pátá lẹ̀ ń jọ ga wa, gbogbo yín pátá lẹ̀ ń jọ ga wa. Mo rọ̀ yín, mo rọ̀ yín, mo rọ̀ yín. Ojú ń ti ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọlẹ́yìn yín pé kí ni ìṣòro tí Islam kó sí yìí, problem wo ni ń ṣẹlẹ̀ ní Islam yìí. Inú mi dá dùn pé bàbá wa Sheikh Alhaji Muhammadu Taofeek Akéwùgbà Gold ọmọ Akéwùgbẹ̀rú Amirul Am, wallahu yasimuka minan nas. Nígbà tí ọ̀rọ̀ ìṣọ̀kan gbogbo àwọn afọ́ ṣẹlẹ̀ torí nǹkan méjì kọ́, bóun ní Islam ó ṣe nísinmi ni. Bàbá, gbogbo ẹni tí ó wàá tòlú yóò rí, yóò gbọ́, yóò mọ̀, yóò wà rí nígbà míì yóò ṣe bí ìgbà pé ò rí, yóò gbọ́ nígbà míì yóò ṣe bí ìgbà pé ọ̀gbọ́, yóò mọ̀ nígbà míì yóò ṣe bí ìgbà pé ọmọ. Ìyẹn wà nù tí máa jíyàn ó kẹsẹ̀ já. Ọkùnrin ní wà á ń tà sùjáhù. Àṣẹ Muhammadu Taofeek Akéwùgbàgòdì ọmọ Akéwùgbẹ̀rú, wà á ń tà sùjáhù, wà á ń tà àdébùn àrébùn, wà á ń tà fúhàmù wà fàímùn. Àtọ̀tún ayé àtòsí ayé, ọba tó ní fàánù rẹ̀ gbà yín kò sì ní dákí àánú ẹ̀. Ẹ jọ, mo rọ̀ yín, mo rọ̀ yín, mo rọ̀ yín. Bàbá mi àgbà ṣé Muhammadu Taofeek Akéwùgbàgòdì ọmọ Akéwùgbẹ̀rú, mo rọ̀ yín débi pé mo tún rọ̀ yín débi pé gbogbo ibi tàtúnṣe mi tó kù sí ẹ lọ ṣàgbà. Bàbá mi àgbà ṣé Muhammadu Taofeek Akéwùgbàgòdì ọmọ Akéwùgbẹ̀rú, wà á ń ta lẹ́dí láyẹ̀bù lẹ́gùn wá síbò mọ́díyàwó wà á ní àtìnàbàmù dá àfi kúlẹ̀ mùtìnàbì. Akéwùgbà Gold, anta lẹ́dí láyẹ̀bù lẹ́gùn wá síbò mọ́díyàwó. Bí gbogbo kọ̀ròyìn kọ̀ròyìn, gbogbo kọ̀tàkọ̀tàn, gbogbo yeyeyeye tọ́ba ló ń fẹ́ yí bàbá wa Akéwùgbà Gold, lẹ́tà tí wọ́n padà fún náà ní kí o tí yìn tó, o tí kì tó. Wáyé ní àtìnàbàmù dá àfi kúlì mùtìnàbì. Èyí bá ló báàrù tọ̀wílù, èyí bá ló báàrù wáfúdì, kò sí báàrù téèyàn lò. Bàbá Akéwùgbà Gold, wọ́n á sọ pé kò tún tí mọ̀ yín tó. Mo wá fi bọ́ọ̀lù ọba tó ní í ṣe ní kẹ́ ẹ tó yẹn, mo fi bẹ̀ yín. Gbogbo ehun tó wù kọ́ máa bí inú nínú tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀fọ́ tó lórí afáwọn Saheed Shittu, mo rọ̀ yín, ẹ ṣe sùúrù, ẹ dákun torí tọlọ́hun. Mo fi Àlùkùránì.
tẹ́ gbà fún, tẹ́ dìímú tọ́ba tó ní dẹ̀ ń kun yín tí ó sì ní kún òkun yín mọ́. Mo fi bẹ̀ yín, mo fi bẹ̀ yín. Alhaji wa Sakira ọ̀kan lọ́mọ Adébárẹ̀, wàláhù yasimuka májì ọmọ òsì láyé ọ̀kan lọ́mọ. Wàláhù yasimuka kíkú má pa ẹ́ o Adébárẹ̀, wàláhù yasimuka kọlọ́hún máa sọ ẹ́. Ọ̀kan lọ́mọ, wàláhù yasimuka májì ọmọ òsì láyé. Ájì Sakurila ọ̀kan lọ́mọ Adébárẹ̀ kọ̀wé, wàláhù yasimuka kíkú má pa ẹ́ o, wàláhù yasimuka kọ́lọ́hún máa sọ ẹ́. Mo rọ̀ yẹn jọ, ẹ̀sìn Ìsìlámù ẹ̀sìn tó ṣàtúnṣe ni. Alukurani ọ̀rọ̀ náà, Olúwa ní fatẹ́símù bí abulilayi wala tafarraku. Bàbá wa la fẹ́ di okùn ọlọ́mú, àfẹ́ túká, á ní ìgbà fúnfúnra wa, á ní àtẹ̀mọ́ra. Ájú Sakirilẹ̀ ọ̀kan lọ́mọ Adébárẹ̀ kọ́wé lisanu ulama yìí gíwá sàmùsàngúdù. Mo rọ̀ yín, mo rọ̀ yín, kódà mo rọ̀ yín, mo fẹ́ kẹ́ ẹ tún rọ gbogbo àwọn tí wọ́n tún nífẹ̀ẹ́ Ọlọ́run lára yín, bóyá tí wọ́n ń pọ́ọ̀sì kẹ́kẹ́ sí péèjì wọn ni. Mo rọ̀ yín, ẹ jẹ́ kó yé wọn yín pé gbogbo torí ó ṣẹlẹ̀ lọ àti títún ṣẹlẹ̀ lọ́wọ́, ẹ fẹ́ sin lọ látara bẹ́ẹ̀. Èwo láṣẹ nínú dáadáa? Àwẹ̀ wa tá ń gbà àmọ̀bọ́ ló ń gbà bí ọgbà, irun wa tá ń kí àmọ̀bọ́ gbà bí ọgbà. Àmọ́ Kùránì ni wàlí káàsì mi nà lè gẹ́yìsà wàlí ààfin àni nẹ́ẹ̀sì wàláhù yuhibbul muhsinin. Alhaji wa Sakirula ọ̀kan lọ́mọ Adébárẹ̀ kówé, mo rọ̀ yín, ẹ jọ̀ọ́ torí tọ́lọ́hún. Mo fi àníyàn tẹ́ ń sọ tá a gbọ́, tá a dẹ̀ rí nú ọ̀rọ̀ yín, tá a rí nù sẹ́yìn pé àtúnṣe lẹ́torí ẹ̀ bọ̀ sí social media lọ́dún tẹ́ ẹ bọ́ bẹ̀. Àtúnṣe Alhaji ọ̀kan lọ́mọ, àtúnṣe lẹ́torí rẹ̀ bọ̀ sí social media látọdún tẹ́ ẹ ti bọ́ bẹ̀. Àtúnṣe náà ni ẹ dúró bẹ̀. Ẹni ọba wa fẹ́ tún nǹkan ṣe, ẹ̀gbẹ́ ọ̀kan, ìdọ̀tí ọ̀kan, ẹni tẹ́ ẹ fẹ́ ṣàtúnṣe nítorí ẹ̀, lillahi wa rasuli ni ẹ máa wò. Mo rọ̀ yín, mo rọ̀ yín. Alájà Kàfílà Káwùlà Ummul Mu'minat Ummul Khairi, ìyá dáadáa, ìyá àlùbáríkà, kasalika Allahu fastaslimu li kudiratihi máa límúrì ìlà tún fi máa kọ̀dọ̀ lọ́wọ́. Obìnrin ní Alájà Kàfílà Káwùlà, obìnrin ní àmọ́ lọ́n kó sókòtò àtẹ̀wò àtagbádá sí lọ́rùn inú fífẹ́ rẹ̀. Obìnrin ní Ọlọ́run fi sọ́fíìsì ọkùnrin nínú fífẹ́ rẹ̀. Obìnrin ní Ọlọ́run wá fi sí ọkùnrin rẹ̀ yín. Ẹ má ronú pẹ̀ ní pàdé challenge, ẹ má bírú inú bá mọ́ àtọ́. Àrìjálù qawwamuna 'ala an-nisaa. Ìtẹ́ ẹ̀mọ̀ tó yé gan ni. Oríire tí ń bẹ nú ayé yín pọ̀ kọjá ká ẹ sọ pé gbogbo ọ̀rọ̀ lẹ́ẹ̀ máa fèsì. Ntí Olódùmarè alágbára kó fún yín bẹ́ẹ̀ ti jóbìnrin, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin mi ń wá, Ọlọ́run ò kó fún. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin mi ń wà, ẹlòmíì mọ kí ó bí ìpẹlẹ̀ wọn à dá mà nínú ilé wọn, gbẹ̀lẹ́kún wọn mọ̀ lágbo ilé wọn, débi pé wọ́n mọ̀ nílùú kátó ń burúkú wọn mọ̀ káàkiri ayé. Tọ́dẹ̀ jọkùnrin, ó sì já àfa, ó sì ké, ó sì mọ tókè. Mo kí ìyá wa Ummul Mu'minat, ẹ̀dẹ̀ bóde, ẹ̀dẹ̀ sí apology yẹn direct direct. Ah, mo ń wo láìfù yẹn láàárọ̀, inú mi dẹ̀ ń dùn. Ẹ̀dẹ̀.
sí apology yẹn direct. Ẹ dẹ̀ sí apology yẹn direct. Ìyá wa Ummul Muminat, Alájà Kafila Kaula, ẹ̀ ní parẹ́, aṣọ yìí yóò ní ya, ìdọ̀tí ò ní kàn yín. Ṣé rí gbogbo ń tọ́sẹ̀ lọ́nà kò nítumọ̀. Ànábì wa Musa, mo rí láìfún yín kẹta yìí náà lọ́bẹ̀. Olúwa ní fábàrà àwùlá omi máa kọ́ Olúwa káyọ̀ ìdàlá ìwàjìyà. Ẹ má jẹ́ apádà sẹ́yìn mọ́. Omi tuntun ti rú, ẹja tuntun ti wọ̀ ọ́. Ẹ jẹ́ ká jẹ́ kí Islam sinmi. Ìyá mi, ẹkún ò ní tọ́ sí i, aṣọ yìí yìí ò ní ya, ìbànújẹ́ ò ní kàn yín, ìrárí ò ní bá yín. Ọlá bọ́ọ̀lù ń ṣe tó nú ọlá rẹ̀. Ẹ dẹ̀ gbọ́ọ̀rọ̀ àwọn èèyàn, ẹ dẹ̀ wo bẹ́ẹ̀ ṣe tó, ẹ dẹ̀ bóde, ẹ tó ẹ sì ṣe apology yẹn, ọlọ direct, ó wà open tí ò mú kọ́. Ẹlòmíì wọn ò ní kọ́ sapology, ọ máa sapology, yọ máa bẹ báyìí, inú ọ̀tún máa bí yẹn yìí pé kí ni ń ṣẹlẹ̀. Ọlọ́run ní pa ilẹ̀kùn. Alájà Kàfílà Ummul Muminat, tujannibuki bìlà wala kí tẹ̀kọ́ìrán wasallamaki maliku minal gumumi. Tí n bá lò fún yín ní musakari gan, ó tó bẹ́ẹ̀ tẹ́ tujannibuka libila wala kí tẹ̀kọ́ìrán. Alájà Kàfílà Kaula Ummul Muminat, tujannibuka libila wala kí tẹ̀kọ́ìrán wasallamaka limaliku minali gumumi, wasallamaka limaliku minali gumumi. Ìyàwó Alájà Kàfílà Kaula, dídùn dídùn ìsáni tìrẹ̀kẹ́ o, ayé ẹ̀yìn ó máa dùn sí i. Dídùn dídùn nsàní tìrẹ̀kẹ́, ayé ẹ̀yìn ó máa dùn sí i. Dídùn dídùn, Alájà Kàfílà Kaula Ummul Muminat, dídùn dídùn nsàní tìrẹ̀kẹ́ o, ayé ẹ̀yìn ó máa dùn sí i. Dídùn dídùn nsàní tìrẹ̀kẹ́, ayé ẹ̀yìn ó máa dùn sí i. Dídùn dídùn ní tìrẹ̀kẹ́, ayé yín ó máa dùn sí i. Ọlá àpínlẹ̀ Àlùkùránì, ọlá abọ́lọ̀ ń ṣètò, a máa rí bẹ́ẹ̀, a máa rí bẹ́ẹ̀, a máa rí bẹ́ẹ̀, a máa rí bẹ́ẹ̀, a máa rí bẹ́ẹ̀. Mo tún padà sọ́dọ̀ bàbá mi Alhaji Muhammadu Taofik Akéwùgbà Gold, ọmọ Akéwùgbẹ̀rú. Ẹ̀yin lẹ sọ fún wa o, bàbá Akéwùgbà Gold, ọmọ Akéwùgbẹ̀rú, Amirul Amu fún gbogbo tíjẹ́ Etihad. Mo fi gbogbo yí àwọn àmírù tí wọ́n bá yín sísẹ́, mo fi wọ́n bẹ̀ yín. Bàbá wa Lágbàjì l'Ondo State lọ́hùn, ánàkúmùlọ, àmírù tèmi, bàbá mi àgbà, ọlọ́lọ́ mẹ́rú ẹ̀, Waliyullahi Kamil, bàbá àgbà, ọlọ́lọ́ mẹ́rú ẹ̀, ánàkúmùlọ. Mo fi àmírù Lagos State bẹ̀yìn, àmírù Ogun State mo fi wọ́n bẹ̀yìn, àmírù Ọ̀yọ́ State, bàbá Akéwùgbà Gold, mo fi wọ́n bẹ̀yìn. Gbogbo àmírù lẹ́yìn mo fi bẹ̀yìn. Mo wá bàbá wọn ní wàásí àgbà, Sulitọ́ọ̀nù lè wá àyèsìn, gbogbo tí jẹ́ ilẹ̀ Yorùbá, Nàìjíríà káfàtà, mo fi wọ́n bẹ̀yìn. Bàbá mi Akéwùgbà Gold, ẹ̀yin lẹ sọ́fẹ́ mi o. Inú tí àtà kà lọ́dọ̀ yín, inú ẹ̀kọ́ tá ń kọ́ nù wá sí yín, ẹni ọmọ kékeré kan ní lọ. Bàbá Akéwùgbà Gold, ẹ jẹ́ bá mi sí àpúrógámù yìí. Ẹ lọ́ ọmọ kékeré kan lọ, ọwọ́ abá bàbá àgbàlagbà, ó sùn lórí àga tí ẹ máa ń pè ní bọ́yá ló kú alẹ́, àga táwọn arúgbó máa ń sinmi sí. Ẹni ọmọdé yẹn wá rí bàbá yẹn, ó ní wọ bàbá yìí máa kú kalẹ̀. Bàbá tójú rẹ̀ jìn bíi kànga Mẹ́kà. Ẹ láwọn èèyàn fẹ́ mú ọmọ fẹ́ ni bàbá ní ẹ mọ́nà, ẹ mọ́nà. Ọ̀rọ̀ kù nínú ọmọ yìí tó fẹ́ sọ. Ọmọ náà ní bàbá ẹ ṣe bàbá. Ọmọ yẹn tún ní bàbá, orí yìí ṣe wá pa báyìí.
Tẹ́ wá parí, tẹ́ dàbí aláàrù. Ẹlẹ́wọ̀n èèyàn fẹ́ ná ọmọ yìí. Bàbá ní ẹmọ́nà ẹmọ́nà ẹmọ́nà, ọ̀rọ̀ tó kùnú ẹ̀ tó fẹ́ sọ. Ọmọ yìí lọ́rọ̀ kú ẹyọ kan lóòótọ́. Bàbá, kí ló dé tínú rí yín rí gbẹ̀ǹdùgbẹ̀ǹdù báyìí? Bàbá wa Akéwùgbà Gold, ọmọ Akéwùgbẹ̀rú, ẹ ní àwọn èèyàn tó fẹ́ ná ọmọ yìí. Bàbá yẹn ní ẹ mọ̀ ná. Ẹ wá sọ fún ọmọ náà pé kí wọ́n bá yín gbàgà fún kó jókòó. Ọmọ náà wá jókòó. Bàbá ní ọ̀kárẹ̀ ìwọ ọmọ yìí, olójú mi jìn. Ọmọ níbẹ̀ ni ojú yín jìn nù. Olórí mi pa. Ọmọ níbẹ̀ ni orí yín pa. Onínú mi rú gbẹndu. Ọmọ kékeré yẹn níbẹ̀ ni ó ní bàbá onínú yín rí gbẹndu. Bàbá yìí wá ní tí àmẹ́tẹ̀ẹ̀ta òun jẹ́ ń kà fún ọ. Bàbá mi àgbà Sheikh Taofik Akéwùgbà Gold, ọmọ Akéwùgbẹ̀rú, ẹ̀yin ni mò ń rán létí tí àìtẹ́ ẹ̀ka ẹ̀yin náà lẹ́kọ́ wa. Mo wá rán yín létí, mo ń rán yín létí lórí gbogbo àwọn iṣu tó ṣẹ́kù. Àwọn nǹkan kan wà tó bá tó ní ti ní kẹ́ jù lọ tipẹ́tipẹ́, tẹ́ẹ̀dẹ̀ tó máa jù lọ. Ẹ̀ mọ́dún 13 and 60 ni ìdí sí alukuriani, ìdí kẹ́límà la ilaha illallah, níbi ká kọ́ ọmọ ní kéwú, ká ṣe wá sí ààyè tó lọ́n ti gbé dé. Bàbá bí ìbá jẹ́ gọ́fúnọ̀ tọ́lọ̀ ń bá gbérú ọlá tó gbé fún kò ní níyì nùlú ẹ̀, torí tí wọ́n máa sọ ní pé dúkìá wa lóko. Wọ́n ti gbàgbé pé gọ́fúnọ̀ náà ní tọ́yàn látọ̀run. Sàwọn àlékún. Hello, ẹ jọ̀ọ́, mo ń ṣe láìfù lọ́wọ́ ni. Bàbá mi àgbà Sheikh Alhaji Muhammadu Taofik Akéwùgbà Gold, ọmọ Akéwùgbẹ̀rú, ẹni bàbá àgbàlagbà wa nírí ọmọ orí mi olójú mi jìn, ojú mi ọ̀sàdédé jìn. Gbogbo àwọn kí n rí nǹkan bínú tí ó bí mi nú, tó yẹ kí n bínú kí n faraya. Àwọn èèyàn máa sọ kí bàbá ẹ mójú kú ń bẹ̀, ẹ gbójú ń bẹ̀, ẹ gbójú ń bẹ̀. Ó ní gbogbo nǹkan ìbínú, bàbá yìí ní gbogbo nǹkan ìbínú lòun fojú kẹ̀ tí wọ́n ní kó ń gbójú bẹ̀ ní mójú òun jìn, òun wá ń gbójú ń bẹ̀, òun gbójú bẹ̀ ní mójú òun jìn. Ọmọ lé ní ọmọ náà ní bàbá orí yín tó pánkọ́ sẹ́yìn ráàrú ni. Bàbá mi àgbà Akéwùgbà Gold, ọmọ Akéwùgbẹ̀rú, gbogbo àwọn ọ̀rọ̀ tuntun ṣẹ́kù tí ètò òsì abala àti ìyá wa Alájà Kàfílà Káwọlá múlẹ̀ mọ́mìnà ẹgbẹ́jú bẹ̀. Lillahi wa rasuli tẹ́ ẹ dórí ọ̀rọ̀ ẹ̀yìn àti àbá Saheed Shittu, ẹgbẹ́jú bẹ̀. Ẹgbẹ́ bàbá mi kọ́dé yìí tó bá kan Dr. Ahmadu Alifulani Ọlánrewájú, ẹgbẹ́jú bẹ̀. Mo ṣe ń bá ẹ sọ ni mò ń bá Alhaji wa Sakirule ọ̀kan lọ́mọ Adébárẹ̀ náà sọ. Símbọ̀ lẹ́jẹ̀ fún Islam, fàǹtùmírí àtúnlẹ̀ Islam, gíláàsì lẹ́jẹ̀ fún ẹ̀sìn Islam, ẹ̀dẹ̀ jẹ́ gíláàsì rẹ̀. Fàǹtùmírí àtúnlẹ̀ Islam, gíláàsì ni ó dẹ̀ júwe bí gbogbo ẹni tí ọba wò ó ṣe rí. Bàbá yìí ní àwọn ọ̀rọ̀ tó le tó le, ọ̀rọ̀ tí máa dorí èèyàn kodò, tí máa yọ omi lójú èèyàn ni wọ́n ń pẹ́ kó o gbójú ń bẹ̀ gbójú ń bẹ̀ tó mójú ń jìn. Ó ní ẹni ọlẹ́lẹ́kejì wọ́n ọmọ mi, ọmọ kékeré, ọmọ dáadáa torí ẹ̀ pé bẹ́ẹ̀ mi náà ṣe ń jí ọmọ fún bàbá wa Akéwùgbà Gold. Anna àsìgárù mi ti tì í. Bàbá ní orí tó orí tó pa yìí, orí tó pa yìí, tọrọ ńlá bá ti ṣẹlẹ̀, wọ́n ní bàbá ẹ forí tì í. Bàbá yìí ló ń wá ń forí tì í, òun wá ń forí tì í, òun wá ń forí tì í pé ẹ má bínú, ẹ forí tì í àgbà ní. Ó ní lójó kórì wọn pa. Bàbá mi Alhaji Muhammadu Taofik Akéwùgbà Gold, ọmọ Akéwùgbẹ̀rú, ẹ forí tì í, ẹ forí tì í. Àwáyé àwa kọ̀tàn ni. Gbogbo tá à ń ṣe lónìí, tá à ń sọ lónìí, yóò dìtàn lọ́la gbá. Àwọn ọ̀rọ̀ kan tó tóbi tó yẹ kí bàbá Akéwùgbà Gold yóò bínú.
forí tí wọ́n dẹ̀ gbójú ń bẹ̀. Bàbá mi àgbà, fàántù jábàlù làkàì òkèèrè ní. Mo fẹ́ kẹ́ ẹ forí tí ẹkún bẹ̀ látọ̀rí tí alájà wa kàfílà kálá múlẹ̀ mọ́mìnàt tí wọ́n jáde tọrọ àpò àtàwọn ọ̀rọ̀ mi tẹ́ ẹ dúró tẹ̀yìn àtàfà Saheed Shittu. Efu mo tún sọ pé tá a bá rẹ̀ tó kẹ ẹ̀yìn àti Dr. Ahmad Alifulani Ọlánrewájú. Bàbá kú bẹ́ẹ̀. Ọba tó ní ti pàtàkì yìí. Bàbá mi àgbà kí ó gba gold. Owó Olúwa ló ṣèyí lákàndá. Ọba dákun mọ́ báyé yín jẹ́. Owó Olúwa ló ṣèyí lákàndá o. Ọba dákun kó mọ́ báyé yín jẹ́. Owó Olúwa ló ṣèyí lákàndá. Akéwùgbà gòdì ọmọ akéwùgbẹ̀rú. Owó Olúwa ló ṣèyí lákàndá o. Ọba dákun mọ́ báyé yín jẹ́. Àkàndá ọlọ́ni. Inú ẹ̀kọ́ tẹ́ ẹ kọ́ wa ní pé gbogbo àwọn ànábì Ọlọ́run tí wọ́n lóko tí wọ́n ṣẹ́kù ni wọ́n rí àrígbọ́, wọ́n dẹ̀ rí wọ̀sí, wọ́n dẹ̀ rí ìdọ̀tí. Afárá àdẹ́wò, afárá àdọ̀tí ńlá gùn débi progress. Bẹ́ẹ̀ bá máa ní ipò níwájú Ọlọ́run, ó máa rí dọ̀tí. Ẹ mọdún bàbá akẹ́kọ̀ọ́, ẹ mọdún tẹ́ ẹ ti ń rí dọ̀tí bọ̀ ni. Tọ́lọ̀ ń dẹ̀ nítorí ẹ̀ ti promote yín ní gbogbo ọ̀nà. Ó ń promote yín ní ìmọ̀, ó ń promote yín ní fẹ̀tà láàrin ara ayé, ó ń promote yín lásìkí, ó ń promote yín ní ọlá, ó ń promote yín fún iyì, ó ń promote yín fún ìdùnnú lórí dúkìá. Bàbá yìí ní ọ̀rọ̀ ni mo ń forítì forítì tí torí fi pa. Ọmọ ní bàbá ọdẹ lẹ́ẹ̀kejì, ó ní kù kẹta. Inú yín tó wá rí gbẹndu bí oyún ọlọ́dún mẹ́ta ń kọ́. Bàbá mi àgbà Akéwùgbà Gold, ọmọ akéwùgbẹ̀rú. Bàbá yìí ní ọ̀kárí ọmọ mi, inú tó rí tó wù ú. Àwọn ọ̀rọ̀ ńlá tó bá ṣẹlẹ̀, bẹ́ẹ̀ bá ṣẹ̀ mí, téèyàn fitimẹ́sì mi, tí yẹn provoke mi, tí n bá ní mo fẹ́ bínú, wọn ní bàbá ẹ gbé mi, ẹ gbé mi, ẹ gbé mi. Ará òkè odò sẹ̀, wọ́n ní ń gbé mi. Ará àṣàlẹ̀ odò sẹ̀, wọ́n ní ń gbé mi. Àbúrò sẹ̀, wọ́n ní ń gbé mi. Ọmọ sẹ̀, wọ́n ní ń gbé mi. Baálé ilé sẹ̀, wọ́n ní ń gbé mi. Gbogbo èèyàn ní ń sẹ̀mí tí ẹ ní ń gbé mi. Bàbá yẹn ní gbogbo tó tóbi tó tóbi ló ń gbé mi, ló ń gbé mi, ló ń gbé mi, ló ń gbé mi nínú òun fi ń wú. Bàbá mi àgbà Sheikh Alhaji Muhammad Taofeek Akéwùgbà Gold ọmọ akéwùgbẹ̀rú, ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi. Ẹ jẹ́ kí láti jẹta wá láti fi pariwo Ìsìláàmù ní ti dáadáa. Ẹ jẹ́ tún fi pariwo Ìsìláàmù pé báwọn àrífín àti nǹkan ìbínú ṣe ṣẹlẹ̀ pẹ̀lú bàbá Sheikh Taofeek Akéwùgbà Gold ọmọ akéwùgbẹ̀rú tó nítorí tọ́lọ́ ìtàní bàbá yìí sì gbé gbogbo ẹ̀mí ẹ̀sìn Ìsìláàmù dẹ̀ nísinmi. Ẹ̀sìn Ìsìláàmù dẹ̀ nísinmi. Bàbá mi àgbà Sheikh Taofeek Akéwùgbà Gold àti ẹ̀ àti hùn nídìí Ìsìláàmù yìí o, ní ojú ọ̀nà alálàáfà yìí ẹ̀ kéré. Wàláyé ẹ̀ kéré. Ọba tó ní yín kò kéré yín lọ́jọ́ orí, ẹ̀ kéré nípò, ẹ̀ kéré lásìkí, ẹ̀ kéré ní ọlá, ẹ̀ kéré láṣẹ, ẹ̀ kéré ní ìmọ̀yàn. Láìsítò àǹtùn, láìsítò àǹtùn, ẹ̀yin kọ́ ọlọ́ọ̀ni. Ọba tó wá tóbi yín ní gbogbo ọ̀nà. Bámi àgbà, kí lẹ mọ̀ tẹ́ ẹ ṣe tí fi ń tóbi yín? Ọba náà ni mo tún fẹ́ kẹ́ ẹ wò lórí gbogbo tí ń generate on behalf of Islam. Torí ọ̀rọ̀ yìí ó dorí àgbàkodò. Kódà bí yẹn bá fẹ́ sọ̀rọ̀ ńgbà mí, ẹ̀rù àti sọ̀rọ̀ ọmọ bàyẹ̀ pé ṣé wọn ní rò pé àbí lámọ́ní ni mò ń bá wí.
Nígbà táwa yóò sì lólódì kankan. Bàbá mi àgbà Sheikh Alhaji Muhammadu Taofik Akéwùgbà Gold, ọmọ Akéwùgbẹ̀rú, Ọlọ́run má fi ìbànújẹ́ kún, àmín. Akéwùgbà Gold, ọmọ Akéwùgbẹ̀rú, Ọlọ́run má fi ìbànújẹ́ kún àrídùnnú ẹ̀yìn látòkèdókè, má fi ìbànújẹ́ kún, àmín. Má fi ìbànújẹ́ kún, àmín. Má fi ìbànújẹ́ kún,